Tí máa ń wo bẹ́yìn ọmọ mi ṣe ń hùwà, inú mi máa ń dùn ní. Á wá dùn mọ́ mi inú tẹ́ bá lè gbèrú wa ìdílé ọkọ yín.
Ṣé o jẹ́ àjòjì bíbá ẹni? Ṣo fẹ́ sọ fún mi pé òun mọ̀kọ́ tí mò ń ṣe ni?
Omi mo ṣàṣẹ̀wò.
Lẹ́yìn ọmọ onílé ọlọ́nà.
Owó mi dà.
Ṣó yẹ kí n máa lọ bank ni? Just one phone call, wọ́n ti gbówó ẹ̀ dé.
Ẹ jẹ́ bẹ́ẹ̀, nígbà tẹ́ ẹ lówó lọ́wọ́, kò sí ní tẹ́ ẹ̀ kì í fi fún wa.
Olódùmarè, àjàgà tí ń bẹ lọ́rùn rẹ̀, Olódùmarè ti bá orí, òrìṣà ti bá orí.
Nǹkan tó bá gbà ó ní màá fi wá owó yẹn.
Ẹ take it easy. Take it easy.
₦5 million cash.
Ẹni sọ̀rọ̀ ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
We lost her.
Bó ṣe sọ gẹ́lẹ́ ló ṣe rí.
Mi ò bímọ kan rí tí mo bá waste ẹ ilé fílẹ̀ o.
Àǹtí ẹ ti kú.
Wọ́n kú ọ, wọ́n kú ọ. Ẹ gbà mí o, irọ́ ni o, gbogbo ẹbí ti kú tán.
Ẹ rántí Fọláwẹ̀.
Etí inú lè jò ó lò. Ayélujára tí kò là fi gbóhùn ẹja nú omi. Òrìṣà omi mi ó.